Kí ló ṣẹlẹ̀?
Má bàa bọ̀.
Tí wàá gbolo tí ń bọ̀.
Kí ló dé tó ń béèrè pé mo ti ń bọ̀? Kí ló dé? Kí ló ń béèrè pé mo ti ń bọ̀ fún?
Ẹ fẹ́ rí wèrè.
Kí ló dé? Kí ló tó ń béèrè pé mo ti ń bọ̀? Torí àwítán sí òun ojú. Kí ló tó ń béèrè pé mo ti ń bọ̀? Kí ló fẹ́?
Òun yìí sọ́ọ̀tì níwájú àwọn èèyàn náà.
Ẹ kí ló tí mi ní ìsọ̀tẹ̀ ìjọ ṣó ṣe bí ọkọ ni? Ta ni ẹ tí mi ní ìsọ̀tẹ̀ ṣó ṣe bí ọkọ ni? Kí ni ìwúlò ẹ tí mi ní ìsọ̀tẹ̀? Jọ sọ fún mi. Wàá dẹ̀ máa ṣọ́ mi, wàá máa ṣọ́ mi, wàá máa ṣọ́ movement mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ṣó ti fi ring sí mi lọ́wọ́ ni?
Ṣé mi ò ní right àti mọ ibi tó ń bọ̀?
Ó tún ti zẹ o.
Ṣé mo ti fi ring sí ẹ lọ́wọ́ ni?
Ẹ ṣó ti fi ring sí mi lọ́wọ́ ni?
Are you whining
Mo lè lọ sẹ́ni tó bá wù mí. Ó ti fi ring sí mi lọ́wọ́. Jọ. Ṣó ti fi ring sí mi lọ́wọ́ ni?
Kò yé mi. Ṣé nígbà tí máa tó fi ring sí ẹ lọ́wọ́ kí n tó mọ movement ẹ ni?
Ọ̀rẹ́ mi àbó ò máa rí mi. Ṣé o ti fi ring sí mi lọ́wọ́ ni? Ó nígbà tó bá fi ring sí mi lọ́wọ́ dẹ̀ sí fi ring sí mi lọ́wọ́. Jọ, kí ló ṣe fún mi? Kí ló jẹ́?
Àfà, ṣé ẹnu ẹ̀ ò káyàwó ẹ̀ ní ibi ìyàwó ẹ̀ ló pè é?
In fact, ojú gbà mí tì. Kí ló dé rẹ̀ máa fẹ́ yẹn rẹ̀ máa ṣọ́yàn káàkiri gbàtẹ́ mọ̀ pé ẹ máa ṣọ́yàn káàkiri, ẹ ṣe lọ sí inú estate ní Island kẹ́ lọ máa ṣọ́ àwọn èèyàn káàkiri.
Ẹ gbà mí o. Àbó orí mi o.
Ah, serious relationship kọ́ la wà ni. I'm doing my best now.
Ṣé bákùnrin ẹgbẹ́ ṣe lè ṣe ojú ìyọ̀bẹ sí mọ́tò ló rà fún mi? Ṣé ó ṣe ra mọ́tò fún mi àbó ti kọ́lé fún mi?
I don't understand.
Sọ pé kí ló ń ṣe fún mi ju fóònù àti wig tó rà fún mi lọ? Kí ló ń ṣe fún mi jọ? Fóònù àti wig tó rà sí àti weekly allowance tó ń fún mi. Ṣó ṣe jù yẹn lọ?
Ó bá tán.
Àbí ọ̀rẹ́ mi kan tó máa ṣe nìyẹn o.
Nǹkan kékeré yẹn.
Ah, Ìyẹn lẹ pè ní nǹkan kékeré.
Nǹkan tó ṣe nìyẹn o.
Ẹ̀hẹ́.
Ó dà kí màá tá yẹn serious, ó dà kí màá sọ̀kalẹ̀ o.
Ah, ó ní láti sọ̀kalẹ̀ o.
Sọ̀kalẹ̀.
Ìyanu ti zẹ o, ó tún ti zẹ.
Ó ní láti sọ̀kalẹ̀ o, wàláì.
Ẹ máa ṣe nǹkan kékeré, máa mú bàtà bàtà.
Àbí o.
Gbàtọ́ ti tẹ́sẹ̀ lẹ́sẹ̀ òṣì wà tó ti wá síbí ìbàyẹ̀ yìí, wọ́n ò níṣẹ́ rárá. Wọ́n yẹ gàgà àyà. Wọ́n máa tẹ̀lé yàn káàkiri.
Ah, matter yẹn serious gan.
Ó serious. Ibo jẹ́ sọ̀rọ̀ kan fún ẹ, mo ti máa ń jẹ́ láti jọ ìjọ ẹ̀, mi tí ì rí ọmọ ẹ̀ rí ni bọ̀gbà tí mo rí rí, ó yẹ wèrè tó ń tẹ̀lé wá.
Ọ̀fẹ́ jèrè ni.
Òun ló ń kọ ní kọ̀ọ̀kan.
Ta ni wèrè tó ń tẹ̀lé wa? Ẹ Ẹ tó ọ̀rẹ́ mi, ó mọ̀ yí pé mi kì í pẹ́ bínú tí mo wà yìí.
I'm not talking to you now.
Tó yẹn la bíyà yẹn sókè ní gbogbo odò yẹn ń fẹ́ sí mi. Very
Ìyẹn abíyá ọ̀rẹ́ tèmi náà.
Ṣé kò
Ọ̀rẹ́ mi má bínú.
Wọ́n náà wo ọ̀rẹ́, wọ́n náà wo ìyàwó ẹ ló kó ẹ̀rẹ̀ ẹ̀rẹ̀ bá mi o, ìwọ dẹ̀ ló fà á o, ìwọ ló fà á o.
Tọ́mátẹ̀ ń pín owó alágbàfọ̀, ṣé ẹ̀kọ́ kan àtọ̀lé tiẹ̀?
Wig yẹn dẹ̀ ń rùn.
Ẹ́?
Wig yẹn ń rùn. Ó rùn. Ó yá, sí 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 o.
If 145,000 naira is not too small for you, then this video is for you. Register on Secret Bets and make use of my promo code IBRO1. Then you stand a chance to win 145,000 naira after your first deposit. And Secret Bets is the fastest paying betting platform. Within 30 seconds, you get your winnings. Register on Secret Bets and make use of my promo code IBRO1 and you get a chance to win 145,000 naira after your first deposit. Thank you. Let's continue our video.
Ẹ ní jèrè ayé.
Má kọjá bẹ̀ yẹn o, má kọjá bẹ̀ yẹn o, má kọjá bẹ̀ yẹn o.
Bá mú fóònù ọwọ́ ẹ̀ yẹn.
Wèrè ti ṣẹlẹ̀.
Fóònù lẹ̀, ah, kò nídìí kó yọ password, àmú password ẹ̀, fóònù lẹ̀.
Gbà máa wá fóònù èmi.
Àmàjírí alájọ.
Wọ́n tún gba wig kejì táwọn máa manage.
Yàwó ìdí ẹ̀. Afa, ìwọ ló ní bàtà yẹn jọ lọ́ra lókun pa ni bàtà yẹn bá ń yọ.
Ṣọ́kùnrin lè
Yọ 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 yọ.
Táwọn àbúyè.
Ìwọ ló ní báàgì náà, ìwọ ló ní báàgì náà, yọ yọ yọ.
Òkú máa pa ẹni, ta ni ẹ?
Yọ.
Ṣé ní àwọn oníbòun ṣáàsì ní báyìí?
Afa, chain ọrùn yẹn bọ, ọ̀rẹ́ mi ló ní bọ́ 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 bọ́.
Wàá fojú ọlọ́jọ́ lọ, ta ni ẹ?
Tiẹ̀ tó lè ya wíìgì wèé kàn sẹ́nu ni wèé tiẹ̀ ní kankan.
Tó lówó.
Ẹ yá gbà.
Ìwọ tó lówó lọ́wọ́ tí mò ń manage tẹ́lẹ̀.
Tó kàn manage ẹ.
Ní.
Khadija máa lọ.
Manage ẹ. Ó lè olóṣì.
Ìyá ti fẹ́ fọ́ orí anybody. Ebi ti fẹ́ lu ayé wọn fọ́.
Gbéwìrì olè ọ̀fọ̀n àmàjìrì.
Ẹ̀ ní jèrè.